Wunmi Cynthia Adebanjo, she has stepped on the tail of a snake and she has been bitten. She jumped into the mouth of a wolf and she got bitten. She cannot escape it. She got crushed. She can't come out of it. For a while now, people have wondered if MOHBAD's elder sister, God bless him, is not available. Is she on holiday? Why is she not speaking? How come MOHBAD's father is alone on this? Well, she is awake. This time around, she came out strong, and what came out of her mouth will blow your mind. This is unbelievable. This is never heard before. This is serious. I want you guys to pay attention to this one from the beginning of it. Justice for MOHBAD must prevail. It must prevail. There is no escaping. There is no way Wunmi will escape this one. She has already been caught, and I don't know what she will do to get out of this one. I don't think there's anything that she can do to get out of this one. She thought she could hide. She thought she could meander here and there. In fact, the wolf caught not just Wunmi, her mom, her sister Karimot, and also their grandmother, the one that Wunmi claimed gave her the charm to drop into MOHBAD's coffin. All of them, they cannot go scot-free. No, not at all. This justice for MOHBAD must prevail. We will not keep quiet on this. No, not at all. Now, MOHBAD's sister is ready. She's ready to talk, and she's ready to say a lot of things. Obviously, she knows a lot of things too. She knows a lot of things. What she said, what came out of her mouth is unbelievable. Like and share, tap on the subscribe button, turn on the notification bell, and also use the thanks button to encourage this channel to do more. Let us get right into it, and we will talk more. Analysis, translation, and all of that will be done.
No sane human being will ever want to attach you to them. No sane human being will whether, I mean, we want to be known with you. Jẹ́ kó rí ẹ pé o, because àti ẹ̀mọ ọ̀rọ̀ ta fẹ́ sọ, every word is just running around. O ti ń mú ẹ̀jẹ̀ gbóná o, kó jẹ́ kó rí ẹ pé Wunmi, you shut down your f mouth. Adebanjo la mọ̀ sí ẹ o, nobody knows you as Aloba. MOHBAD has never introduced you to the world as Aloba. He has never, even till you find him. So jẹ́ kó rí ẹ pé gidi gan. Wo gbogbo ìpè abiyamọ pátápátá láyé àti lọ́run ló máa gbà látàlẹ́ yìí lọ. Gbogbo èpè abiyamọ, omidan ọ̀dọ́ tó ò tí bàlágà, tó ò tí mọkùnrin, wọ́n máa ṣépè fún ẹ. Tó bá ń jí láàárọ̀, èpè ló máa fi máa ṣẹ́ fún ẹ. Tó bá di ọ̀sán ọ̀gànjọ́, wọ́n á tún ṣépè fún ẹ. Òru ọ̀gànjọ́, wọ́n á ṣépè fún ẹ. Àwọn ẹni tó ò tí dẹ́ṣẹ̀, ọmọ tó ò tí dẹ́ṣẹ̀, wọ́n máa ṣépè fún ẹ ni. Èpè ló máa fi máa rọ̀jò fún ẹ. Àwọn opó, èpè ló máa ṣẹ́ fún ẹ. Àtàárọ̀ àtọ̀sán àtòru, èpè ló máa ṣẹ́ fún ẹ. Opó ọkùnrin, opó obìnrin, èpè ló máa ṣẹ́ fún ẹ. O ò tí mọ̀ nǹkan tó kù sí. O láyà gan-an. Ta ló ń gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? You have that gut, your audacity that your own Baba MOHBAD to apologize to you. Who the hell are you? Ta ni ẹ́? Ta ni ẹ́ gan-an? Ta ni ẹ́? Kí ló já mọ́? Ìwọ ọmọ lásán lásán. Ọmọ lásán lásán, ọ̀bọ láńgídò, ìwọ ẹlẹ́dẹ̀ lásán lásán. Ah, you have that audacity o. Àwọn tó ń kí ẹ láyà, àwọn ò tí kí ẹ láyà tó o. Ẹ lọ pọ̀ wá, ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí. You have that audacity. Baba MOHBAD should apologize to you. Really? Ah, really? Really? Ó pa ọmọ ẹ̀. O tún ní kó máa wá bẹ́ẹ̀. Ah, ó dòdì. You buy the son and you have that audacity to publicize it that he should come and apologize to you for defamation of character. Hey, olóṣó mà ti ní kíláàsì kẹ̀. Ah, olóṣó, you don get class o. Olóṣó, ọmọ àlè, ọmọ játijàti, ọmọ àbípàbẹ́, ọmọ tó yẹ kó ti fi ṣe nǹkan oṣù dànù. Ìwọ gan ò mọ bàbá ẹ, òwú ìyá gbọ̀n lọmọ ràn. You don't have father. Báwo ni ọmọ ẹ̀gbọ́n ṣe fẹ́ ní bàbá?
Ìwọ gan ò mọ ẹni tó jẹ́ bàbá nú gbogbo àwọn tó ti bá sùn kiri. Ìwọ ọmọ àlè lásán lásán yìí. Ọmọ àlè náà ló máa ń da lérú náà anyway. Ọmọ àlè òun ló máa ń da lérú. Ilé tó bá ń tòrò, wọn tí ì rí ọmọ àlè bẹ̀ ni. Ó da lérú, ó da Nàìjíríà rú, ó da the whole world rú. Jesus, ọkàn ò ní balẹ̀ o. Ọlọ́run ọba ń gbọ́, ọkàn ò ní balẹ̀. Àgbálẹ̀ ń ṣépè fún ẹ, ọmọdé ilé ń ṣépè fún ẹ, ọkùnrin ń ṣépè fún ẹ, obìnrin ń ṣépè fún ẹ. Tó máa fi wọ́n káàlẹ̀ lọ, ò ní nísinmi. Ọlọ́run ọba ń gbọ́, ò ní nísinmi. Omi omi báyìí ó máa gbòdì lára ẹ, ẹ̀jẹ̀ ara ẹ ó máa gbòdì, afẹ́fẹ́ tó bá mí sí máa gbòdì lára ẹ. Àdàbí tó bá lọ́wọ́ nukú MOHBAD ló kù. Àdàbí tó bá lọ́wọ́ nukú MOHBAD ló kù. Àdàbí tó bá lọ́wọ́ nukú MOHBAD ló kù. Ṣùgbọ́n tó bá ti náwó nù ẹ̀, you can never escape it. Wunmi, you can't go scot free. The only way you can go scot free is when you don't have anything to do with MOHBAD's spy. That is when you can be liberated. But if you do, for the rest of your life, you will know no peace. That place which you sent MOHBAD, you will go and meet him there. The remaining meeting that you left behind there, you go and continue there. Àdàbí tó bá lọ́wọ́ nínú ikú ọmọ ìlú kù, Wunmi, tó bá ní ọwọ́ nínú ikú ẹ̀, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ṣe fún tọmọ yẹn fi kú, gbogbo ẹ̀ ló máa ṣẹlẹ̀ sí ẹ̀. Lágbára Ọlọ́run, kí oṣù 6 yìí tó parí, ò ní nísinmi, ò ní la ọdún yìí já. Lágbára Ọlọ́run, àdàbí tó bá mọ̀ nípa ikú ẹ̀ ló kù. Ṣùgbọ́n tó bá mọ̀ nípa ikú ẹ̀, ò ní la ọdún yìí já. Àṣẹ ọ̀run ti gùn, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Tick tock. That is what it is. Wunmi, your time is up. Your time is up. This is too much. I don't know how you expect to live. And the strength, I don't know, am I going to call it boldness? That you have no shown shows that you have certain people behind you telling you, keep on, keep on pressing. No problem. Keep on. Keep on pushing. We are here to protect you. Keep on. Keep on. Keep on doing what you know how to do best. Keep on doing. Such boldness. Such boldness. Well, I think you are simply waiting to see the final of it. You are ready to fight to the end. You are not ready to give up easily. You know that you will be caught. You know you've been caught. You know that you'll be punished. You know you'll be dealt with. You know that already. So you feel, well, the only thing you can do is to see how long, maybe somehow, you'll be able to escape this. Wunmi, you cannot escape it. You can't escape it. Even if you run out of Nigeria, how can you escape? How can you escape? Do not forget that this has gone viral. Everyone is aware of it. Where do you want to go to? Are you going to the Caribbean? Where are you going to hide? Many of them are aware of this. They are on this platform. What part of Africa do you want to run to? Do you want to live in Lagos, Nigeria? Or where do you want to? Or you are running back to your village? Everyone is aware of it. They know your role in the demise of MOHBAD. They know what you did. There are more people who are against you than for you. More people against you than people that are for you. You know the truth of what happened to MOHBAD. You want to present yourself innocent, but you know what could have maybe softened the... But God made your heart hard. God made your heart hard so that you will be punished, like how Pharaoh and his army of wickedness perished in the Red Sea. Do you know the hardening of your heart to refuse DNA? That is it. You see, people would have softened their approach and to have been a bit soft. People would have still looked into this, oh, motherhood. If that boy is Mohbad's son, people would have given him all love, and at least they'll say, okay, Mohbad is gone, but he has someone representing him on earth, a boy for that matter, that can continue to expand on Mohbad's legacy. But because you have refused for DNA to be done, you said, do we know? Do we know? Do we know? It shows that God hardened your heart so that you will be dealt with. Not you alone, you and your family and your group. Group of wickedness. Group of wickedness. Yeah. So that you all will be dealt with. Because there is no reason that you can come up with sensible that will sound reasonable. No, about you refusing DNA. The only time you will see people refusing DNA is when they are guilty, when they are not sure. I've listened to some ignorant people, wicked people, bad people, senseless people who have said, why is DNA important? Is DNA part of the justice? Is it that they are ignorant, like I said, wicked people, foolish people, bad people, or people who only like to be behind rubbish? When things are not okay. Whenever they say anything good, they are against it. There are people who have negative spirit. You don't say good things around them. If you tell them good news, before you know it, that your good news will turn to bad news. Unless those type of people. Because if you've been following this story, you realize that DNA is important. And as a human being, you will know that the least that you can do for a man who has lost his son is a DNA. At least to shut the mouth of that man down. You see the way Anthony Joshua shut the mouth of Frank Ngannou. You see the way he gave him, boom! You would have done that to Mohbad's father. Like, hey, sir, shut your mouth. Regardless of anything, regardless of how promiscuous I am, I am not that kind of woman that will bring a child from somewhere and present it as your son. So please, don't even include me. Don't even say this at all anymore. That would have been the icing on the cake for Mohbad's father before we now proceed further into digging into why CCTV is non-existent. I don't know what you guys think of this one. Drop your comment, like and share. See you in the next update.